Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàsán.
Ẹ sọ orúkọ yín fún wa àti àwọn tí ẹ dúró fún.
Ẹ kú ojúmọ́. Gẹ́gẹ́ bí aago ṣe sọ, orúkọ tèmi ni Awo Ifálétí Ajíbóríṣà. Mo jẹ́ babaláwo, mo sì jẹ́ èèyàn Azeez Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ìgbà tí ìgbẹ́jọ́ ẹ̀ bá ń wáyé, mo máa ń wá sí ilé ẹjọ́ láti wá wo bí ìgbẹ́jọ́ ṣe ń lọ, láti mọ ìgbésẹ̀ tó bá kàn tí ó yẹ ká tó tẹ̀lé. A sọ ní ọ̀sẹ̀ tí ó lọ nígbà tí ilé ẹjọ́ Upper Area Court yìí sọ wípé àwọn máa nílò àsìkò láti jọ awuyewuye fún onídùúró àti láti ṣe àjọ sí àtakò ìdúró náà. Wọ́n ní ká padà wá lónìí. A dúpẹ́ fún Elédùmarè pé ọjọ́ náà ó kò lónìí, a sì ti lọ sí yàrá ìgbẹ́jọ́ ọ̀hún.
Yàrá ìgbẹ́jọ́, ẹ ti lọ sí yàrá ìgbẹ́jọ́ lónìí. Ohun tí ẹ sì ń lépa láti jọyọ̀ ọwọ́ yín ti tẹ̀, wọ́n ti fún Tani Olohun ní bẹ́ẹ̀lì. Ní báyìí, báwo ni inú yín, báwo ni ọkàn yín ṣe rí sí bẹ́ẹ̀lì náà, àti wípé àwọn ohun tí wọ́n là kalẹ̀ tán lẹ gbọ́dọ̀ rí ǹjẹ́ ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀, ó sì ṣeé ṣe fún yín láti rí?
tí wọ́n lè gbọ́dọ̀ rí káwọn tó lè gba
Àkọ́kọ́ náà, màá kọ́kọ́ jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọmọ kóòtù òjìrì mọ̀ wípé ìgbẹ́jọ́ lórí ètò onídùúró leléyìí tó wáyé yìí o. Àwọn gbèǹdéke tí wọ́n là lẹ̀ ó nípọn, ṣùgbọ́n kò sí bó ṣe lè nípọn tó. Àwa ní ìgbàgbọ́ wípé gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, gẹ́gẹ́ bí ọmọlúwàbí, àwọn àlàkalẹ̀ wọn yẹn ó lè pẹ́ ká tó rí wọn ṣàjọ, ṣùgbọ́n a máa rí kójọ lágbára Elédùmarè. Bó tilẹ̀ jẹ́ wípé tá a bá gbọ́ létí, a rí wípé ó le koko, ṣùgbọ́n kò sí tó lè kọjá Elédùmarè lọ, kò sì sí tó lè kọjá òye Elédùmarè bákan náà. Kò sì sí ọ̀nà tí Elédùmarè ò bá ṣe nǹkan. Ìrànlọ́wọ́ lè dìde níbi téèyàn ò tẹ́tẹ́ ò lérò. Ìlà fi nígbàgbọ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn àlàkalẹ̀ náà ó le díẹ̀, àgbàgbọ́ rọ̀ mọ́ Elédùmarè pé a máa rí ṣàjọ.
Ọ̀kan lára àwọn àlàkalẹ̀ yẹn náà ni wípé ẹ gbọ́dọ̀ rí ẹni tó jẹ́ olórí ìletò, olórí agbègbè, community head ní ìlú Ìlọrin. Ǹjẹ́ ó ṣeé ṣe fún yín láti rí ìyẹn?
Ẹni ò ní sọ̀rètí nù pé a ò lè rí, nítorí wípé àwòrán àwọn baba ńlá wa náà ni wọ́n ní gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, a ò mọ èyí tí ní ń run. Àwọn náà ni wọ́n sì sọ wípé adákẹ́ má wí, adákẹ́ má fọ̀, a ò mọ tẹni tí ń ṣe. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dákẹ́ tí wọn ò sọ nǹkan kan níbi ọ̀rọ̀ yìí, a ò lè sọ wípé wọ́n ń tako èèyàn wa. Nídìí èyí, kò jẹ́ kèmí lè sọ̀rọ̀ tínú wípé bí a pé a ò ní rí ẹni tó jẹ́ olórí ìletò tàbí olórí àdúgbò. Kò jẹ́ kèmí sọ̀rọ̀ tínú pa lè rí, nítorí pé n tí ó wà nílẹ̀ nísìnyí, wọ́n ti kúrò ní ọ̀rọ̀ wípé bí a pé lágbájá ó kàn mọ́mọ́ fẹ́ ṣe ìbàjẹ́. Ọ̀rọ̀ àlàyé lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So àwọn tó dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ yìí bọ̀ tí wọ́n ti ń gbọ́ àlàyé yìí, ẹni tó bá nípinnu láti ṣe onídùúró fún, tá a bá lọ bá a, tí ẹni bẹ́ẹ̀ bá nípinnu, ó máa dúró, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní ìfọkànsí ohun tí Tani Olohun tí ó ń sọ. Kì í ṣe wípé bí a pé n tó ń ṣe kúkú jẹ́ ẹni tó jẹ́ pé ká kó ká lọ dá sáàtàn. Ọgbọ́n wà nínú àwọn tó ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé èèyàn kì í mọ̀ rìn kórí má mì. A ò sọ pé gbogbo tó ń ṣe ló dára, ó lè ní kùdìẹ̀kudiẹ, ṣùgbọ́n
Ẹ rí ẹjọ́ lórí ti Upper Area, kò ṣeé ṣe fún láti lọlé àfi tẹ́ bá parí ti májísírèètì náà. Ǹjẹ́ ó ní ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí ti ilé ẹjọ́ májísírèètì?
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ṣe rí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Torí ẹ̀ mo fi sọ ní ọjọ́ tí ó ti pẹ́ pé Ẹjọ́ oníbejì ni, ṣùgbọ́n báyìí nísìnyí tó ti jẹ́ wípé bí ìgbà tá a bá sóyàn lẹ́sẹ̀ méjì ni tí a sì yọ okùn kúrò lẹ́sẹ̀ kan, ẹsẹ̀ kan yòókù yóò ṣe fi rìn, yóò sì fi tẹ̀síwájú. So nídìí èyí, iṣẹ́ ò dúró lórí ti magistrate court náà, torí pé tá a bá wò ó nínú ìgbẹ́jọ́ nílé ẹjọ́ ní ọ̀sẹ̀ tó lọ, adájọ́ kan ń sọ wípé táwọn bá dá ẹjọ́ tí ò bá tẹ́ wa lọ́rùn, àyè sì wà fún wa láti tẹ̀síwájú lọ sí ilé ẹjọ́ tó tún ga ju eléyìí lọ. Ní ìtò sọ fún wa wípé ká má sọ ìrètí nù pé gbogbo ohun tóun sọ, òun gbà pé òun lè ṣe àṣìṣe nínú tóun sọ, ilé ẹjọ́ míì tó sì wà níwájú tó lè ṣe àtúnṣe ní tí àwa rí nínú ohun tó sọ yẹn nìyẹn. So nídìí èyí, àwa ṣetán láti tẹ̀síwájú láti lọ ṣe àtúnṣe sí ìgbẹ́jọ́ ilé ẹjọ́ magistrate court níbi tó ti da onídùúró, ètò onídùúró níbi tó ti fagilé pé àwọn ò ní lè gba onídùúró fún un.
Ẹ ṣé púpọ̀, bàbá. Ǹjẹ́ ẹ lè forúkọ yín àti ipò yín lẹ́ẹ̀kan?
Orúkọ tèmi ni Awo Ifálétí Ajíbóríṣà, gẹ́gẹ́ bí mo ti sọ láti ìbẹ̀rẹ̀. Elédùmarè ó ṣùgbà gbogbo wa. Àwọn ọmọ kóòtù òjíire, ẹ dìde o. Ẹni tó bá ní èèyàn tó ní ìpinnu tàbí tó ní ìrànlọ́wọ́ láti ṣe fún Tani Olohun, àsìkò dé láti ṣèrànlọ́wọ́, kì í ṣe wípé ọ̀rọ̀ ẹnu nìkan. Èyí tèmi lè ṣe ni mo ń ṣe ni mo fi ń wá ní gbogbo àsìkò ìgbẹ́jọ́. Ẹ bá gbọ́ ibi tí mo ti ń wá sí ibi bó ṣe nasẹ̀ sí gbogbo àlàkọjá oyè Elédùmarè, à ń rọ ẹni tẹ́ bá ní ìrànlọ́wọ́ láti ṣe kí ẹ kàn sí wa lórí ọ̀rọ̀ Tani Olohun. À ń bẹ̀ gbogbo wa ni. Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀. Ní báyìí, gbajúgbajà oníṣẹ̀ṣe mìíràn náà wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ lórí bí ó ṣe rí àti ohun tí ó lọ ní ilé ẹjọ́. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ sọ orúkọ yín àti ipò yín fún wa.
Orúkọ mi ni Yèyé Olókun Ògúntẹ́niọlá Ẹgbẹ́diwúrà. Mo jẹ́ Olókun priestess of ìlú Ìlọrin ṣe.
Ẹ jọ̀ọ́, ilé ẹjọ́ ti dájọ́ lórí gbígbọ́ onídùúró Tani Olohun. Báwo ni ó ṣe rí lọ́kàn tiyín?
Ó sì tán, wọ́n ti dá ẹjọ́ pé àwọn fi sílẹ̀, ṣùgbọ́n ó ní àwọn conditions tí wọ́n gbé ti bail tí wọ́n fún wa. Tó dẹ̀ jẹ́ wípé àwọn conditions yẹn, inú mi dùn wípé wọ́n ní pé àwọn tú sílẹ̀, ṣùgbọ́n wọ́n ní kinní kan ló ba Àjàò jẹ́, apá ẹ̀ gùn ju itan lọ. Àwọn conditions tí wọ́n gbé kalẹ̀ fún wa yẹn, òun ló kan mí lóminú, òun ló tún lè máa kan mí lóminú ní gẹ́gẹ́ bí ti tèmi o, torí pé nísìnyí wọ́n ní nínú Ìlọrin ká wá olórí community. A dẹ̀ mọ̀ pé nínú Ìlọrin, mọ́gàjí ni wọ́n ń jẹ. Ọba Ìlọrin náà ló ń fi mọ́gàjí jẹ. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí dàbí ìṣẹ̀ṣe versus Islamic community ni. Olódùmarè bá wa kó bá wa pẹ̀tù sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí pé gbogbo wa ọmọ Yorùbá ni wá. Ìfẹ́ èmi nígbàgbọ́ wípé a lè fi kógojá tá a bá ń fìfẹ́ bára wa lò. Ṣùgbọ́n mo tún nígbàgbọ́ náà lórí gbogbo condition tó gbé kalẹ̀ wípé Olódùmarè tó bá débi tó bá dé yìí, kò sí ìparí iṣẹ́, kò lè sọ wípé ó ti sú òun, kò sọ wípé òun ti dẹ̀yìn lórí iṣẹ́ tóun ń ṣe. Òun náà lá parí gbogbo èyí tó kù lórí ọ̀rọ̀ náà. A nígbàgbọ́ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, dúdùn náà lọ sàn wọ́n sùn, gẹ́gẹ́ bí àṣà ti tèmi. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti ipò yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Yèyé Olókun Ògúntẹ́niọlá Ẹgbẹ́diwúrà, Ẹgbẹ́dowó, Ẹgbẹ́dọlà. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ Olókun priestess, gbajúgbajà oníṣẹ̀ṣe ni. Ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbé lẹ́nu aṣojú Ìṣẹ̀ṣe Assembly àti gbajúgbajà oníṣẹ̀ṣe nílùú Ìlọrin, Yèyé Olókun Tẹniọlá. Wọ́n ti sọ bí ọkàn wọn ṣe rí àti lórí àwọn ìlàkalẹ̀ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ lórí ọ̀nà tí wọ́n ó gbà láti rí wípé àwọn kò fòjá tí Tẹni Ọlọ́run yóò sì gba òmìnira tí a máa tàtílé wá sí ẹjọ́. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC Yorùbá náà la sì wà ní agbègbè ilé ẹjọ́ Upper Area, níbi tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ parí ìgbẹ́jọ́ Tani Olohun àti Olúwo ńlá ti ìlú Tèdè. A ò ní rí jù báyìí lọ ní àkókò yìí. Mo kì í wípé ẹ kú ìfarabalẹ̀ yín látàárọ̀. Ọpẹ́yẹmí Adéòtí ní orúkọ mi. Ó dìgbà kan. Káàárọ̀, agbẹjọ́rò.
Ẹ káàárọ̀.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, kẹ́ dẹ̀ ṣàlàyé bó ṣe lọ nílé ẹjọ́ lónìí?
Tó orúkọ mi wọn ni Abọ́lájí Abdulquadri Adémọ́lá Àjàsà Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò fún Àáfàá Òkútagídí àti Ògo Ìlọrin.
Báwo ni ó ṣe ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí?
Èyí tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ní last week, tí ọ̀sẹ̀ tó kọjá tí a wá sí kóòtù, ilé ẹjọ́ adjourn fún ruling láti ka ruling wọn in respect of bail application Ta lọ́lọ́run. So nígbà tí ó dẹ̀ di èní yìí tí kóòtù jókòó, lọ́ọ̀yà àwa, lọ́ọ̀yà tá jẹ́ ti Àáfàá Òkútagídí, àwa la kọ́kọ́ announce appearance wa, tí ẹni tó lead wa jẹ́ YY Ajíbádé, pẹ̀lú àwa mẹ́sàn-án tó jẹ́ pé àpapọ̀ àwa lọ́ọ̀yà tá appear fún complainant lẹ́ni a jẹ́ 10. Lẹ́yìn ìgbà náà ni lọ́ọ̀yà first defendant tí a mọ̀ sí Ta lọ́lọ́run, làwọn náà dìde ni wọ́n announce appearance wọn, ní pé àwọn appear pẹ̀lú àwọn méjì kan fúnra tó fi jẹ́ àwọn mẹ́ta. Lẹ́yìn náà ni lọ́ọ̀yà àwa inform àwa lọ́ọ̀yà complainant, a inform ilé ẹjọ́ wípé tó second defendant tó jẹ́ Bàbá Tèdè, wọn ò sí ní kóòtù, lọ́ọ̀yà wọn náà, àwọn náà ò sí ní kóòtù. But nígbà tí a sọ yẹn tán, a wá sọ fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kí wọ́n revoke bail Bàbá Tèdè torí pé ó jump bail, kò wá sí kóòtù ní èní yìí.
Gbàlérè pé Bàbá Tèdè ó padà farahàn ní ilé ẹjọ́.
Nígbà tí kóòtù ń ka ruling lọ ni Bàbá Tèdè padà dé láfítà gbà tí kóòtù against Bàbá Tèdè. Ó dẹ̀ ní káwọn sureties ẹ̀ kí wọ́n show cause ní kóòtù, reason tí Bàbá Tèdè ò fi wà ní kóòtù. So after tí kóòtù give ruling in that regards ni Bàbá Tèdè wọlé àti lọ́ọ̀yà wọn. So after that ni kóòtù ń ka ruling wọn lọ.
A rí i pé ilé ẹjọ́ ti fún Tani Olohun ní bẹ́ẹ̀lì pé kó máa tà sílé wá ṣẹjọ́. Àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ǹjẹ́ ó jẹ́ ohun tí yóò ṣeé ṣe fún Tani Olohun?
Ah, nǹkan tó fi kò sí nǹkan tí ò ṣe ṣe. Ó depend lórí bí ẹni tí ó fẹ́ ṣe nǹkan bó bá ṣe lágbára sí. Tágbára ẹ̀ bá ká nǹkan tí ilé ẹjọ́ ní kó ṣe, ó lè ṣe é. Tí ò bá wá ká, àwọn lọ́ọ̀yà náà mọ nǹkan tó yẹ kán ṣe, lọ́ọ̀yà wọn. Ṣùgbọ́n ohun tèmi rí tó jẹ́ nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe, òun náà ni pé àkọ́kọ́, wọ́n ní kí wọ́n provide two sureties, reliable sureties, àwọn onídùúró méjì tí wọ́n ṣe fọkàn tán, tí wọ́n dẹ̀ jẹ́ pé owó tí wọ́n fi jẹ́ ìdúró onídùúró fún Ta lọ́lọ́run, òun jẹ́ mílíọ̀nù 5 fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn méjèèjì, wọ́n gbọ́dọ̀ show pé àwọn ní up to ₦5 million ní àkáǹtì wọn. Wọ́n gbọ́dọ̀ provide evidence ẹ̀ ní o, bóyá statement of account wọn pa àwọn ní tó ₦5 million each lákáǹtì wọn. Condition ẹlẹ́ẹ̀kejì tí ilé ẹjọ́ tún fún wọn ni pé àwọn olùdúró yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́, léyìí tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ni pé ìkan láàárín àwọn olùdúró, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilẹ̀ àbí ilé, tí ilé àbí ilẹ̀ yẹn dẹ̀ ní ìwé C of O, tó ní ìwé ìjọba gangan nínú tí wọ́n fi nílọrin bí. So òun ni ara òun ni condition ẹlẹ́ẹ̀kẹta. So condition ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n gbọ́dọ̀ wá jẹ́ pé wọ́n provide the community leader tí ó jẹ́ community leader, either aláǹgbá, mọ́gàjí, àbí kó jẹ́ dáúdù, àbí baálẹ̀ tó jẹ́ pé ní Ìlọrin ni o, tí ò kọjá Ìlọrin.
Ṣé nínú àwọn surety yẹn ni ẹ ti gbọ́dọ̀ rí community leader àbí ọ̀tọ̀?
Ẹ wọ́n lè di nínú àwọn surety yẹn, ìkan gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní landed, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property nínú wọn ni o. Ìkejì lè jẹ́ community leader. Ẹni tó ní landed property yẹn gan náà, ó lè jẹ́ òun náà ní community leader.
Láàárín àwọn méjèèjì náà láti gbọ́dọ̀ rí.
Láàárín àwọn méjì Yes, ó gbọ́dọ̀ jẹ́ pé community leader ó wà ní àárín wọn.
Community leader bí olórí ìlú, olórí agbègbè.
Leader. olórí olórí Agbègbè, ẹ̀hẹ́n, ìletò, olórí ìletò kan ó gbọ́dọ̀ jẹ́ láàárín àwọn surety tí yóò dúró fún.
Ẹlẹ́ẹ̀karùn-ún kan. Ok, gbogbo ẹ ti pé.
Mẹ́rin náà kan, ó kó ẹyọ kan.
Ẹ̀hẹ́n, pé nínú àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ show evidence pé wọ́n san owó orí déédéé fún ìjọba Fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State, fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State.
Fún bí ọdún 7 sẹ́yìn. Ok, ní ìwòye tí gẹ́gẹ́ bí agbẹjọ́rò, Ǹjẹ́ ẹ rò wípé gbogbo nǹkan tán kà kalẹ̀ yìí, ó ṣeé ṣe fún Tani Olohun láti kúrò ní àhámọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ó ní pé ó ṣeé ṣe fún Tani Olohun kó kúrò ní àhámọ́ tó bá fi lè meet up, tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe yìí.
Ẹ̀wẹ̀, tó bá ṣẹ̀ wá ṣe gbogbo èyí tí wọ́n kà kalẹ̀ yìí, ẹjọ́ tó wà ní májísírèètì, a rí wípé wọn àti fún ní béèlì tàbí kán gba onídùúró fún. Tó bá meet up pẹ̀lú gbogbo ẹ̀ lélẹ́yìí, ṣé ó ṣeé ṣe kán filẹ̀ kó máa lọ sílé?
Ah, gẹ́gẹ́ bí òfin, kò ṣeé ṣe látara pé ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction, ṣe understand, and is a court of record, as contrary to táwọn míì sọ pé magistrate court is not a court of record kìíní kan, kẹ́ni ẹ lọ wò fún dáadáa, is a court of record. So bó ṣe wà yẹn, níwọ̀n ìgbà tí wọ́n ti lè ní kán dá padà sí prison di on the 5 tí ilé ẹjọ́ magistrate court ti refuse bail ẹ̀ ń bẹ̀, kò ní lè jáde even tó bá meet up pẹ̀lú bail condition ti upper area court until tí wọ́n bá lọ appeal against the ruling magistrate court, tí wọ́n bá padà wá fún ní bail, so ló tó free yànyàn.
Tó bá parí
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ lẹ́ẹ̀kan sí.
So orúkọ mi ò yí padà, èmi ni Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsà Esquire.
Ọ̀rọ̀ láti gbé yẹn láti ẹnu ọ̀kan lára àwọn agbẹjọ́rò Àáfà Òkútagídí tí wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí, àti wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti bí condition bail Tani Olohun bó ṣe lọ. A ti gbọ́ wípé wọ́n ti fún wọn ní condition márùn-ún tí wọ́n sì gbúdọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n fún ní béèlì tí wọ́n sì gba onídùúró rẹ̀. Àbí ó ṣe ń lọ ní ilé ẹjọ́ upper area ní à ń wò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọjọ́ tòní. Yàtọ̀ sí ìyẹn náà, a tún gbọ́ wípé ẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì, tí wọ́n bá tiẹ̀ meet up pẹ̀lú gbogbo condition, ẹjọ́ sì wà nílẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì lọ́wọ́lọ́wọ́ tó ṣe wípé wọn ò tíì fún ní béèlì. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ appeal case ti májísírèètì náà kí wọ́n sì rí i pé méjèèjì ni wọ́n rí ṣe kó tó di wípé Tani Olohun yóò gba òmìnira tí yóò sì máa tàtílé wá ṣẹjọ́. Bí ó ṣe rí láti gbọ́ nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. BBC Yorùbá náà la sì wà. A sì ṣèlérí wípé a sì tún máa fún yín ní àwọn ohun tí ó ń lọ, àmọ́ ní báyìí, ó dìgbà kan náà.